Oh, ah.
Oh yeah.
Some voice on the mix.
Python on this one, no.
Mr. B on this one, no.
Akíkún mi jẹ́ gbọ́gbọ́ mi náà. Olúwa mi ò jẹ́jẹ́jẹ́. Shower your blessings on me o. Blessings on me o. Olúwa mi ò jẹ́jẹ́jẹ́jẹ́. Shower your blessings on me o. Blessings on me o. Kò yẹ kí màmá mi ò jẹ̀yà láyé yìí o. Kémi ọmọ tún gbé o. Kémi ọmọ tún gbé o. Kò yẹ kí bàbá mi ò jẹ̀yà láyé yìí o. Láyé yìí o. Kémi ọmọ tún gbé o. Kémi ọmọ tún gbé o. Yeah. Ìtẹ́gbẹ́ bá ti náwó náwó. Kí má bá wọn lójú bẹ́ẹ̀ o. Kí má bá wọn lójú bẹ́ẹ̀ o. Ibi tẹ́gbẹ́ bá ti kọ́lé kọ́lé. Kí má bá wọn wojú bẹ́ẹ̀ o. Kí má bá wọn wojú bẹ́ẹ̀ o.
Me, I dey pray, I dey grind on my life, oh. Ah, Baba God open my way, kọ́nà ṣì fún mi. Mo mọ̀ pé torí bá pẹ́ nílẹ̀ àdìrẹ. Ah, kí màmá mi jèrè mi, kí bàbá mi jèrè mi o.
Olúwa mi o, jẹ́jẹ́jẹ́. Shower your blessings on me o. Blessings on me o. Olúwa mi o, jẹ́jẹ́jẹ́jẹ́.
Olúwa,
Shower your blessings on me o. Blessings on me o. Kò yẹ kí màmá mi ò jẹ̀yà láyé yìí o. Kémi ọmọ tún gbé o. Kémi ọmọ tún gbé o. Kò yẹ kí bàbá mi ò jẹ̀yà láyé yìí o. Láyé yìí o. Kémi ọmọ tún gbé o. Kémi ọmọ tún gbé o. Yeah. Ìtẹ́gbẹ́ bá ti náwó náwó. Kí má bá wọn lójú bẹ́ẹ̀ o. Kí má bá wọn lójú bẹ́ẹ̀ o. Ibi tẹ́gbẹ́ bá ti kọ́lé kọ́lé. Kí má bá wọn wojú bẹ́ẹ̀ o. Kí má bá wọn wojú bẹ́ẹ̀ o. Àánú rẹ̀ o ló wá láwa tọ̀rọ̀ bọ̀ o jò rẹ̀ lé wa. Ẹ̀yẹ ti fó àtẹ̀yà lórílẹ̀ lé wa lé wa lórí o. Àánú ni mo tọrọ, àánú ni mo fẹ́. Ẹ̀sẹ̀ fáwọn pípé kọ́ má bà tèmi jẹ́. Olúwa ló lànà, Olúwa ló ṣìnà. Ẹ má dara yín láàmú, kò sẹ́ni tó lè dínà. That's why I dey pray, pray, pray. May God bless you my way, way, way. Ẹni tó mọ̀ wé ṣá ló mọ̀ wé, wé, wé. Kó rẹ̀ ní dílà ò dẹ̀ mọ̀ kówé.
Some voice on the mix. On the mix.